Happy new month, happy new month, happy new month. A máa kú oṣù tuntun, yóò tù wá lára. A rí tiwa sínú oṣù yìí. Ohun gbogbo tá a bá dáwọ́lé, èrè ni yóò máa já sí. Èyí tá a bá ní kó wá yóò wá. Èyí tá a bá ní kó lọ yóò lọ. À á ṣòwò, á jèrè. Mo wá ní rán yín létí ni. Ìbẹ́yìn náà wo oṣù kìíní títí dóṣù karùn-ún. Ẹ̀yin náà mọ irú ìrìn àjò tẹ́ ẹ rìn. Ẹ̀yin náà mọ àwọn alábàárìn yín. Bó o ló wá rí? Tó pé yín ni àbókù díẹ̀ káàtó? Tó bá jẹ́ pó pé yín ni, ẹ̀yin ẹ máa béèrè àníyàn lọ. Àmọ́ tẹ́ ẹ bá wẹ̀yìn wò, tẹ́ ẹ rí wípé ó mẹ́hẹ, ẹ yáa tẹ̀ ẹ́ wájú. Ìyẹn ni wípé kẹ́ ẹ change àwọn èèyàn tẹ́ ẹ bá rìn lóṣù kìíní títí dóṣù karùn-ún. Alájíkẹ́ ní kóun ó sọ fún yín ni. Torí pé kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ọdún yìí tún ń lọ nù. Kó mọ̀ wá di December, ọ̀rọ̀ wa ò ní dàbí wípé ó ti ń ṣiṣẹ́ láti January, kí ló mú bọ̀? Mo fẹ́ kó o wá mọ kinní kan o. Àwọn tẹ́ ẹ jọ jẹ́gbẹ́, èmi ò sọ̀rọ̀ age mate o. Ṣe báwọn Yorùbá bọ̀ wọ́n ní ipò làgbà, ìbànújẹ́ báyìí lọ́jọ́ orí. Ìyẹn ni wípé àwọn tẹ́ ẹ jọ wà ní same level, àwọn tẹ́ ẹ jọ jẹ́ akẹgbẹ́ sàwáwù kan náà, wọn ò ní tó take ẹ láti gòkè. Torí àwọn gan ò tí ì fara wọn lọ́wọ́ gòkè. Àwọn tó jù ọ́ lọ nínú rere, àwọn ni ó yá súnmọ́ lóṣù kẹfà. Kí ìrìn àjò àṣeyọrí kó lè bá a yá kánkán. Ògo tó o fẹ́ lò lóṣù kẹfà kó lè tètè bọ́ sójú ẹ̀. Kọ́ ọ mọ́ bá a tún lóṣù kẹfà bó o ṣe lò látòṣù kìíní títí wọnú oṣù karùn-ún. Lálájíkẹ́ fi ń gbọ́ ọ nímọ̀ràn wípé wẹ́ni re bá tò, wẹ́ni yìí bá tò, wáwọn aláṣeyọrí bá tò, àwọn ológo ènìyàn bá wọn tò, mọ́ bólófo rìn. Ẹ mọ́ sì mí gbọ́, Alájíkẹ́ ò pẹ́ nìkankan lólófo o. Ṣùgbọ́n ó yé bí mo ṣe ń sọ, ó yé mi náà tí mo sì ń sọ̀rọ̀. Àwọn tó bá jù ọ́ lọ tán fún rere jù ọ́ lọ, àwọn yún ni ọba rìn. Kóṣù kẹfà náà kó lè pé ọ. Kí ìwọ náà lè parí oṣù kẹfà kó o lè sọ wípé oṣù yìí pé mi ní tòótọ́.